Bójú ẹ̀yìn, òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí ọmọdé.
Ibo lẹ ń lọ? Ṣé ẹ fẹ́ ra àkànni kí n bá yín kí n sáré bá yín rà wá?
Òjò kan, òjò kan, òjò kan lolúwẹ̀rẹ̀ ń parí. Olúwẹ̀rẹ̀ ń parí. Ààyè, ààyè ànàmọ́náyé. Ayé ànàmọ́náyé. Èyí ẹlẹ́dẹ̀ àkùkù dọ́yà lọ́jọ́ kan, ariwo rẹ̀ lákùkù pọ̀.
Òrè Àjọkẹ́, ó yá gbàgbàgbàgbà lọ́wọ́ mi kó mu. Ọkọ mi, ó yá mu díẹ̀ mbẹ́ káre. Lànà Àjọkẹ́, lànà kó mú.
Mummy, ṣe yẹ pé látijọ́ tí ọmọ yẹn ti kúrò nílé yìí báyìí ni sister mi ò ti sọ̀rọ̀ mọ́. Ẹ dẹ̀ ń ṣe ti gbogbo àwọn èèyàn ń bọ̀ sí i. Ó wá di pé kẹ́ ẹ ṣe tẹ̀gbọ́n mi báyìí ní gbogbo ẹ̀ dojúrú. Kí ló ń ṣẹlẹ̀ báyìí náà?
Àjọkẹ́, àbíkú ẹ wá fẹ́ sọ lóògùn mi dèké báyìí? Ṣé o gbọ́n táàbúrò ẹ sọ? Mò ń ṣe taráyé, mò ń rí ṣe, mi ì wá rí tèmi ṣe. Ó fi hàn pé òrírí òríra ẹ̀, àbí? Ó ti yé mi, mò ń bọ̀. Ó yé mi, àǹdó tí o, mò ń bọ̀. Gbogbo agbára tí mo ní ni mo ti sà gẹ́gẹ́ bí ọmọ àwọ̀. Ewé tí mo mọ̀ mo ti já, egbò tí mo mọ̀ mo ti wà á. Síbẹ̀síbẹ̀ pàbó ni gbogbo ẹ̀ bọ́ sí. Bàbá wo, ẹ má wò mí níran, kí lọ̀nà àbáyọ?
Ìyá àgbà, ọ̀rọ̀ ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọ̀rọ̀ rẹ̀ ò lẹ́bọ, bẹ́ẹ̀ ni kò ní ètùtù. Ó dìgbà tó bá fojú kan ọmọ rẹ̀ kára rẹ̀ tó lè yá, kó tó lálàáfíà. Bẹ́ẹ̀ni,
Ó dijọ́ tó bá tó fojú kan mẹ́.
àlàáfíà tó máa dé.
Ẹ bàbá wo, ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọmọ tó sọnù tá à ń wá yìí, kí la ṣe fẹ́ mọ̀? Ṣé ó sì wà lórí èèpẹ̀ ni? Ṣé kò kú ni?
Ọmọ ń bẹ lókè ìpẹ́ o. Kódà nísìnyí padà bọ̀ nílé. Àmọ́ ṣá.
Àmọ́ ṣá kí ni?
Lọ́wẹ̀ lọ́wẹ̀ là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n nìkan ló lè jó. Ọlọ́gbọ́n nìkan ló lè jó.
Dàpọ̀, kí ni mo ń ṣe ọ báyìí? Lórí ìrònú yìí náà ló sì tún á wà. Ebi mo ti sọ fún ọ, mo sọ fún ọ, bó bá wo ra rẹ báyìí àbí tó bá ń jáde lọ títì, ṣé èèyàn wá wí pé ẹ wò ó, ẹlẹ́wọ̀n ni o. Ó ò jọ ẹlẹ́wọ̀n, wọn èsì kọ́ sórí. Ẹlẹ́dàá sì ti bọ́ ọ ṣe, orí rẹ ti bá ẹ jagun àjàyè, ó ti jagun àjàbọ́, ó sì wá àjókòó kábí, ó wá ń ronú. À lórí ìrònú tí wọ́n ń wo òǹkè máa bímọ rẹ̀ bí orí fífọ́, ara gbígbóná, òun ni ìrònú máa ń bí o. Mo sì ti wí fún ọ lọ́pọ̀ ọgbà pé kó o mọ̀ ronú mọ́. Dákun, dákun.
Ẹ ní kí n fọkàn balẹ̀. Ẹ jọ, ìdí pàtàkì gan-an tí mo fi sá kúrò lẹ́wọ̀n, báwo ni mo ṣe fẹ́ ṣe?
Àhá, mo ebi kí n ti mú ọ dọ́dọ̀ màmá ni. Iyún ẹ ṣe nǹkan tó lè rà. Ṣó bí màmá tí wọ́n ń wò ó, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni. Gbogbo àbá wa ní àyìn, màmá ń gan làwa gan fẹ̀mí tẹ̀. Àwọn gan làwa gan gbójúlé lẹ́yìn Ọlọ́run ọba báyìí, màmá ni. Mo sì ti wí fún ọ bí ẹ bá ṣe pé màmá rìnrìn àjò ni, ọ̀ọ̀ kí a ní n ti mú ọ dé bẹ́ẹ̀. Orí rẹ sì ti bá ọ ṣe. Màmá ò dé lọ́la. Bí màmá bá sì ti dé, èmi ó fà ọ lọ́wọ́ lọ bá wọn. Bàbá sì ti débẹ̀, ó kò ó rò fún wọn. Ó sì dá mi lójú pé ẹlẹ́dàá tìrẹ náà yóò bọ́ ṣe tiẹ̀ láṣẹyànjú. Fọkàn rẹ balẹ̀.
Ọjọ́ gàtẹ́, ọjọ́ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró, méjì tìró.
Ọmọ Ádámù kan ń sùn lórí. Aráyé sọ pé jó ló ń jó. Wọ́n ní ijó ló ń jó.
Arẹwà, kí ló ń ṣe nù?
Ẹ̀yin náà ni mò ń dúró dè kẹ́ wá gbé mi.
Really?
Yeah.
Ah, ó dẹ̀ ti dáńgbà yẹn, èmi náà dẹ̀ ni mo ti dé yìí. Ṣé wàá wọlé wá ká?
Okay.
Ó ta kókó.
Níbo dẹ̀ wá ní kí a gbéra lọ bá?
Any place of your choice.
Ilé ìtura ńkọ́?
Of course, ó wà okay.
Ó wà alright.
Yeah.
Okay, just give me a minute.
Okay.
Fẹ́ sáré pé manager mi. Hello. Manager. Sórí gbogbo àwọn appointments tí mo ní lè ní, mi ò rò bí máa lè make ẹ̀. Ó ní àwọn nǹkan kan tí mo dáwọ́lé tó dẹ̀ wà very very important to my life. Oh yeah.
Ẹ wò ó, bóyá kẹ́ kúkú sọ fún wọn wípé ẹ ní lè wá síbi iṣẹ́ for the rest of the month. Nítorí pé gbogbo àríyá tí mo máa tẹ́ yín sí, gbogbo fàájì tí mo máa tẹ́ yín sí, mo sure wípé ẹni fẹ́ lọ sílé mọ́.
Manager, má ti drop. Jọ̀ọ́ sọ fún wọn pé kí wọ́n padà wá lọ́la. Tó bá ṣeé ṣe màá rí wọn. Tó bá dẹ̀ ṣeé ṣe, you can book appointment mi, màá ṣàwá bá ṣe máa ríra wa because iṣẹ́ tí mo kóra mi sí yìí, ìwọ náà rẹ́rìn, á fẹ́ tóṣù kan, ó possible kó tóṣù kan. Mi ò ṣàwádà o, ṣé pé mi ò nílé ní nǹkan tó wà wájú mi, ọ̀rọ̀ mi ti dayọ̀. Wọ́n ló mọ̀, bye bye. My dear, ibi tí mò ń gbé lọ yìí, ilé aláyọ̀ ni. Tí ọgbọ́n bá rí, òun àwọn ẹ̀sùn.
Let's move it.
Let's move it. Áńgẹ́lì ni ọ̀hún kan sọ fún ẹni ọ. Ó jòyìnbó, gbogbo ara ló fi jòyìnbó. Ah, ah.
Ẹ ṣe rere, ẹ ṣe rere torí ọjọ́ àti sùn, ọjọ́ àti sùn. Torí bógun bá jẹ lọ.
Ah, Chief, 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 wait. Ah, ẹ ní sùúrù now.
Má jẹ́ hold on.
Ẹ hold on now. Ah, at least ẹ allow me kí n wọ bathroom, kí n undress, kí n dẹ̀ freshen up.
Òwò ara ẹ̀ ń ta sánsán, ó bá mi lára mu dáadáa.
Dey freshen up. Chief, hold on, please, please, please.
Bàbá tí mi ti jọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Máa kiss yín on your forehead.
Ọ́
Kẹ́ máa enjoy yẹn lọ tí máa fi padà dé.
má ṣe sí forehead, ṣe sí bíbí. Bí ní weak point mi.
Come, come. Mission one accomplished.
Yes, mission accomplished.
Ta ló mọṣẹ́ òkùnkùn tó lọ́dọ̀ òṣùpá lọ́rọ̀? Oh, wọ́n ti dóṣùpá lọ́rọ̀.
Who's? Who's?
Bọ̀gún bá jẹ́ lọ,
Èmi ni who's?
ọgbọ́n ṣì máa jẹ́ bọ̀ wá.
Who's?
Ẹ ṣì máa jẹ́ bọ̀ wá. Ọ̀tá fàsókè yìí.
Ayọ̀! Ah! Ayọ̀! Hey! Ayọ̀! Ayọ̀!
Látọjọ́ ìbò lẹ lọ, ẹ káàbọ̀, ara mọ́mí ò dáa. Wọn ò lè jẹun gan, wọn ò lè sọ̀rọ̀, inú yàrá mi gan ló wà. Ẹ máa bọ̀.
Ayé àjọmọ́láyé.
Irọ́ ni.
Èmi rọrọ pé, èmi mà rọrọ pé o.
Ike wá a ní ọmọ lu bíríǹsì ẹ ọpẹ́ olórí ibú wo ló dá. You see your brothers. You see your brothers.
Iskiru kò yí ẹ ní. Má ṣàlàyé tó máa yí ẹ very well. Sórí àtijọ́ tí Ayọ̀lá tó ti ń lọ, mọ́mì kò jẹun dáadáa. Gbogbo oúnjẹ tí mo ń sè ẹnu òkúrò ni wọ́n fi ń jẹ. Tí wọ́n rí ẹnu òkúrò tí wọ́n fi ń jẹun yẹn, wọn ò ní fi jẹun mọ́, wọ́n máa fẹ́nu dùndùn jẹ́.
Ẹnu òkúrò kọ́, ẹnu Emeka ni wèrè. Ẹnu òkúrò ó láìkí ẹnu Christopher.
Èmi rọrọ pé ọmọ tìyàn kó tó ṣe yàn.
Orí ẹ dàrú.
Èmi mà rọrọ pé.
Òkùnkùn ṣú, firimu firimu, but then ìmọ́lẹ̀ àtàn, ìmọ́lẹ̀ àtàn.
Ẹnu òkúrò.
Mọ́mì.
Àwọn rè.
Bẹ́ẹ̀ni.
Mọ́mì. Mọ́mì.
Ayọ̀lá. Ayọ̀lá.
Ayọ̀lá.
Ayọ̀lá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ayọ̀lá. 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 Jókòó, jókòó, jókòó. Ayọ̀lá. Ibo ló ti rí? Ayọ̀lá.
Ayọ̀lá.
Ayọ̀lá. Ayọ̀lá. Ayọ̀lá. Ayọ̀lá.
Ayọ̀lá for joy. Mọ́mì tí ó sọ̀rọ̀.
Ibo ló lọ láti jọ yìí?
Mo ti lọ, mo ti dé nsìn, ìfọkànbalẹ̀, mo ti dé.
Ti fojú mi sọ́nà púpọ̀ jù.
I'm sorry, I'm sorry, ma.
Ayọ̀lá.
Ma.
Ayọ̀lá. Ayọ̀lá.
Ma.
Pẹ̀lẹ́, kí ló máa jẹ?
Yes, ma.
Kí ló máa jẹ? Kí ló máa mú?
Mo wà okay.
Máa gbóyán fún ẹ, máa gbóyán.
Oh, mommy.
Káàárọ̀ ọkọ mi.
Good morning, ma.
Morning, my darling. Báwo ni night ẹ?
Oh, pleasant.
Olúwa ṣeun. Mo mọ̀ọ́mọ̀ instruct àwọn àbúrò ẹ pé kọ́ máa wá disturb ẹ ni torí mo fẹ́ kó o sùn dáadáa. Àti wípé mo fẹ́ kó jẹ́ pé èmi, ìyá ẹ̀, ló máa kọ́kọ́ fojú rí láàárọ̀ ẹ̀. Gẹ́gẹ́ bí first wife ẹ tó miss ẹ gan.
Thank you, mommy.
And secondly, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ogun tí Ọlọ́run ọba ti bá wa ṣẹ́. Mo dẹ̀ gbà á ládùúrà wípé ogun tí Ọlọ́run ti ṣẹ́ yìí lágbára Ọlọ́run kò ní gbérí mọ́.
Àmín.
Kò ní gbérí lórí ìwọ àbí èmi ìyá ẹ̀ àti àwọn àbúrò ẹ̀ tó kù lágbára Ọlọ́run.
Àmín, àmín.
And thirdly, mo fẹ́ kó dìde ńsìn kó tẹ̀lé mi lọ sí living room.
Why?
Why? Torí mo ní surprise kan fún ẹ. A very big surprise.
Oh, okay. But the big surprise will have to wait. As you can see, mi ò tí brush. So I need to first brush my teeth, then I freshen up.
Ọkọ mi, má ṣe yẹn. Sórí, bó o wẹ̀ o, bó o brush, o dùn jù lọ́mọkùnrin.
Oh, mo blush.
Oh, so let's go. And do you know what? Gbogbo àwọn àbúrò ẹ̀ wọ́n ti wà nísàlẹ̀ tó ń dúró díẹ̀.
Really?
Wọ́n refuse láti jẹun látàárọ̀. Wọ́n ní until tí wọ́n bá dé sàlẹ̀.
Oh, ẹ jẹ́ lọ bá wọn.
Oya, come down, come.
Thank you, mommy.
Everybody's waiting for you.
Ní aka, ní aka, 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 aka.
Thank you so much. Welcome home, my son. Come on, say hello to everybody.
Thank you, mommy. Hello.
Ah, ṣé bó ṣe máa kí lẹ́gẹ́ pàdé ẹ̀ ní àti ṣó tẹjọ ṣe kékeré?
Oh, Leke, sure.
And dálì rẹ̀ kọ́ girlfriend ẹ̀, ṣé ò rí girlfriend ẹ̀ ni? Rose.
Oh, Rose, girlfriend me.
Rose, yeah.
Rose, come over here, come over. Rose, you. Oh, Rose.
Oh, my darling, it's so good to have you back home.
So good to be home too.
I know, I know. Olúwa ṣe o. Oh, yeah. Oh, yeah, ẹ̀gbọ́n yìí rèé, ṣe bẹ́ẹ̀ lẹ́yìn tẹ̀ ní mo jẹ́
Oh, my sister.
Oh, that's so good. Come on, come. Let's cut your cake, eh?
Oh, yeah.
Uh-huh. But ká tó cut it, I must spell Ayọ̀ọ́lá. Then he will cut his cake. Yeah, mama, come. Are we ready?
Yes.
Are we ready?
Yes.
Okay. Let's spell Ayọ̀ọ́lá. A Y O O L A. Oya, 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 ẹ ṣí drink, ẹ ṣí drink. Ẹ ṣí wine, ẹ jẹ́ wine. You cut the cake.
Káàtì káàtì
Lẹ́gẹ̀lẹ́gẹ̀. Inú ẹ̀ ń dùn sí o ti rí pàdé à.
Ọlọ́run.
Ẹ ṣó bọ̀bọ̀.
Ọlọ́run ló máa jẹ́
Oh yeah, yeah. Oh yeah, little shorty. Baby mi. Baby of the house.
Our wife.
Ah, má òkè, má òkè. Oya. Yeah, oya, ìwọ mú tó fi sílẹ̀ nù. Oya, fi sí gàfí ẹ̀ lẹ́nu.
Mommy.
Oya, yes, my love. Ẹ̀hẹ́n. Àṣírí ẹ̀gbọ́n gbogbo ilẹ̀ máa ṣe.
Mọ́mì, ẹ ń fi nǹkan kan pamọ́ fún mi o.
Bí kíni?
Ọmọkùnrin gíga tó slim yẹn tí ìyẹlẹ́kọ̀ọ́ mú wá síbí báyìí. Mi kàn déédéé rí mọ́ ni. Kí ló ṣẹlẹ̀?
Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò sí. Èèyàn wá fún àjò lọ́dọ̀ mi wí. Ó lóun níṣòro ká ràn án lọ́wọ́. A dẹ̀ ti ràn án lọ́wọ́. Nígbà tá a dẹ̀ ràn án lọ́wọ́ tán, ṣé kò ní padà sílé ẹ̀ ni? Nígbà tá àjọ ládéhùn pé bí ni ó mọ̀ gbé títí láéláé. Ó ti bá tiẹ̀ lọ ni. Kí wọ́n á fẹ́ fi máa pa wọ́n nínú yẹn.
Okay. Ṣé mọ̀ pé mo lọ sí ọ̀dọ̀ sista mi? Ìgbà tí mo dẹ̀ débẹ̀, ṣé mọ̀ pé ọmọ wọn ò dá mi mọ̀ mọ́ rárá ṣá?
Kí ló lóde?
Mi ò mọ ìgbà tí mo kí ó kàn dá mi lóhùn gan-an ṣá bí ẹni tí ò tiẹ̀ mọ̀ mí rárá.
Ó dà, wò ó, má jẹ́ ká rí bí ẹ̀ṣẹ̀. Jẹ́ ká fi bí wò. Ó rí ìrìn àjò tó rìn yẹn, ó mọ̀ pa àbá débẹ̀. Àmọ́ ohun tójú ẹ̀ rí lọ́nà. Àmọ́ ohun tó fojú winá ẹ̀ lójú ọ̀nà bẹ̀. Bóyá ó fẹ́ ká fi òun lára balẹ̀ ni. Jẹ́ á fi lára balẹ̀ dáadáa. Nígbà tára ẹ̀ bá balẹ̀, ó dá mi lójú pé a máa ṣe sí gbogbo wa bó ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣó ti gbọ́? Má rí i níyẹn pé ó ṣe ẹ o. Má rí i bẹ́ni pé ó ṣe ẹ o, kò ṣe ẹ o. Jẹ́ á fi lára balẹ̀ ni. Ṣó ti tán? Àbótúkù.
Kò sí.
Tó bá ti tán, dìde kó bá ń wọ kíchìn. Ọ̀gẹ̀dẹ̀ dúdú méjì kan wà tí mo kó sórí tébù yẹn. Lọ sè fún mi kó jẹ́ ń jẹ́. Fi iyọ̀ kékeré sí i.
Ṣòrí journey nìyẹn. Ẹni tó bá débẹ̀ ló lérò. It was a very bad experience.
Sorry, my darling.
A ṣáà máa dúpẹ́ fọlọ́run ni pé ó ṣọ́ mi lọ láyọ̀, ó dẹ̀ ṣọ́ mi padà dé láyọ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Oh, I miss you too. So gbogbo ìgbà tí mo ti wá lọ yẹn, báwo ló ṣe ń kó? Stop. Ah, kí ni nǹkan tó ń gbìyànjú àti ṣe? Kí ni ìtumọ̀ ẹ̀?
What does it look like?
Kò yé mi náà nítorí ẹ̀ ni mo ṣe ń béèrè lọ bóyá o lè explain.
Ibi mo fi kú bá mi lájọṣepọ̀.
Ah, kí bẹ́ẹ̀ ní kíni? Kí bẹ́ẹ̀ lájọṣepọ̀? No, tell me, don't you think it is too early to do this? And besides, mo ṣẹ̀ṣẹ̀ dé ni, I still need some rest.
No, what is too early? Látọjọ́ ètò ti lọ, mo mára dúró. Okay, nsìn mo wá ń try láti súnmọ́ ẹ, wọ́n sọ fún mi pé it's too early. No, tell me what is too early? Ṣé mo ti sú ẹ ni?
It is.
Ó ti yé mi. Mo ti sú ẹ. Kò sí wàhálà, ó ṣì gan.
No, no. My love. My love for you remain unshakable. Ní gbogbo nǹkan tó wà láyé pátápátá, ìwọ ni mo nífẹ̀ẹ́ jùlọ. But unfortunately, I cannot have you now. Ó dẹ̀ ní ìdí pàtàkì tí mo fi lè bẹ́ẹ̀ lájọṣepọ̀. Please, bear with me. Torí Ọlọ́run, I have my reasons. Bear with me. I'm sorry. Sorry, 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 sorry.
Ọ̀rẹ́ mi, o ṣé gan o, mo dúpẹ́ lọ́wọ́ gidigidi gidi gan. Ọlọ́run Elédùmarè á jẹ́ ká pẹ́ fúnra wa.
Àmín, àmín,
Sórí kẹ́yìn sọ̀rọ̀ kan fún ẹ, Ọlọ́run ò ní jẹ́ kí ikú yá wa, èṣù ò ní yá wa, ayé san onígbèwà gbé o.
àmín.
O ṣé, mo dúpẹ́ lọ́wọ́, o ṣé gan ọ̀rẹ́ mi, o ṣé gan.
Ṣó tiẹ̀ rí, ikú kan ò ní wá yà. Àwọn àgbà máa ń sọ pé ogún ọmọdé wọn ò ń ṣeré fógún ọdún. Ṣùgbọ́n àwa á ṣeré ju ogún ọdún lọ, á ṣeré ju ọgbọ̀n ọdún lọ, a máa bára wa kalẹ̀ lágbára Ọlọ́run. Mo tiẹ̀ wá rò nǹkan kan pé tí èmi bá ti máa rí, tí ìwọ náà ti máa rí, tí a dẹ̀ bímọ, láti lè jẹ́ kí iná ọ̀rẹ́ wa kó túbọ̀ tàn síwájú sí i. Tó bá jọ́kùnrin nìwọ bí, àbí èmi dẹ̀ mo bọ́kùnrin tí ìwọ bóbìnrin, káwọn méjì fẹ́ra wọn.
Oh, bọ́sẹ̀ ọ̀rẹ́ mi, ó ṣe, mo ti gbọ́. Tó bá jẹ́ pé mo bí obìnrin òbí obìnrin nǹkan ọjọ́, kí ló máa ṣẹlẹ̀?
Wọ́n á dẹ̀ ṣe lesbian.
Orí ẹ̀ ti gbálẹ̀, orí ẹ̀ ṣe kí ni, orí ẹ̀ gbálẹ̀. Ó dẹ̀ ti wá máa lọ lọ́dún Ọlọ́run kò sí time
Ẹ kò sí wàhálà. Ṣáà pè mí tó bá ti débẹ̀.
láti ṣe wá ẹgbẹ́.
Ọ̀rẹ́ mi sọ a máa sọ lórí fóònù àwọn.
Mo ní láti pèsè o kàyọrí sí bọ̀bọ̀ ìlọ́la
Ọlọ́gbọ́n nìkan ló lè jó.
bẹ́ẹ̀ pèsè.
Ọlọ́gbọ́n nìkan ló lè jó. Ta ló mọṣẹ́ òkùnkùn tó lọ́dọ̀ òṣùpá lọ́rọ̀? Ọ̀hún, wọ́n ti dóṣùpá lọ́rọ̀.
Báwo ni?
Mọ́mì,
Ogún bá jẹ́
kíní kan ṣẹlẹ̀ tí kò yé mi.
ọgbọ́n ṣì máa jẹ́
Mọ́mì, ìgbà tá dókè sí
ẹ ṣì máa jẹ́
débi pé Ọlọ́run wa kan tó súnmọ́ tó dolóògbé ńgbà yẹn, mo dárúkọ ẹ̀ létí gbọ́ ẹ̀, kò tiẹ̀ gbọ́, kò tiẹ̀ respond rárá. Ó tún láwọn ọ̀rọ̀ tá a máa ń bára wa sọ, mo tún bá sọ, kò tún respond. Mọ́mì, débi pé ó ní tá a máa ṣe ń kíra wa, mo tún wá kí i. Mọ́mì, kò respond. Mọ́mì, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan náà? Kò yé mi.
Ọkọ mi, sórí bí ó ṣe yẹ ẹ̀yin méjèèjì ni ò ṣe yé gbogbo àwa táwa nílé. Ìwà Ayọ̀ọ́lá kan strange sí wa ni. Débi wípé Ayọ̀ọ́lá ò mọ ibi tí kitchen wà nílé. Kò sí gbogbo kọ́nà ìlú ilé tó rántí. Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ wá rí bẹ́ẹ̀, mo wá lọ gbàdúrà. Ó wá jẹ́ kó yé mi wípé ó normal kó rí báyìí. Pé with time, pé ó máa change. In fact, wọ́n tiẹ̀ fún mi ní time duration pé títí 4 months. Pé ó máa pé gbogbo nǹkan tí ò rántí tẹ́lẹ̀ pé ó máa behave normal.
Mo fura, mummy, mo fura. Ṣé ti rí nsìn ìgbà tẹ̀tẹ̀ tó wá sọ pé wọ́n ní ká fún ní 4 months? Èmi ò bá advice pé ká fún ní 4 months ẹ ká máa fi wò ó, ká máa wò wá ẹ, ká máa wo movement ẹ. Because mummy, nǹkan tó ṣe Ayọ̀ọ́lá, nǹkan tó pass through yẹn, ẹlòmíì ò máa pass through ìlàta ẹ̀ tó jẹ́ pé àmọ́ ibi tó wà báyìí. Ó lóun kò jẹ́ pé Ayọ̀ọ́lá jẹ́ ọmọ tó strong gidi gan ni. He is a strong guy. Ṣé rí nǹkan tó mi máa sọ fún yín ni pé gbogbo ìrànlọ́wọ́ táwa náà lè ṣe la máa ṣe fún un. Bó jẹ́ ká máa wá síbí báyìí, ká máa bá sọ̀rọ̀, bóyá ó máa try àtẹ̀tí recollect gbogbo memories ẹ̀. Mummy, ẹ wo, ẹ má ronú o, mummy, ẹ má ronú rárá o.
Ọpẹ́ ni mò ń dún lọ́wọ́ Ọlọ́run. Ká sọ pé nǹkan mi ló já sí nǹkan kí n bá bọ́ lọ́hùn fà. Ẹ wo, nǹkan ni mo fẹ́ ṣàfẹ́ kẹ́ méjèèjì ṣe fún mi.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ má jìnnà sọ́rọ̀ ẹ yín o. Bóyá tó bá ń rí ẹ méjèèjì lójoojúmọ́, bóyá tẹ bá jọ ń sọ̀rọ̀, bóyá gbogbo nǹkan tẹ bá sọ ó máa wá sí ìrántí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà má jìnnà sí i, ẹ jọ̀ọ́, ẹ má fi dé mi nìkan, ẹ dẹ̀ má wò mí ràn.
N tí mo fẹ́ kí n máa ṣe ojú pé wọ́n mo fẹ́ kí n máa gbàdúrà. Àti pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn náà máa try, a máa wá bí lóòrèkóòrè, a máa bá ṣeré, bí a bá ṣe ń wá tá à ń bá ṣe tá à ń lọ àti improve.
Èmi abiyamọ tó tọ́ lèmi, èmi ò fi àdúrà ṣeré rárá. Mo gbà, mo ń gbàdúrà, bẹ́ẹ̀ ni mo ń gbàwẹ̀. Kó ló jọ, kó ló ṣàánú mi.
Jà lọ́mọṣẹ́ òkùnkùn tó lọ́dọ̀ òṣùpá lọ́rọ̀. Oh, wọ́n ti dóṣùpá lóró.
Baby mi, báwo ló ṣe rí mi sí?
Wow, you look good.
Thank you, my dear.
But aṣọ tó wọ̀ yìí, ṣé bó sọ pé ò tí marry ni?
Yeah.
But aṣọ tó wọ̀ yìí, ó jọ nǹkan tí wọ́n máa ń rán fún bíi wedding, you know?
Baby, ó mọ̀ pé ọ̀dọ́mọdé tiwa, ọ̀dọ́mọdé olówó, kò ń ṣe gbogbo ìgbà náà la máa máa wọ suit àbí a máa máa wọ armless ká tó jáde. Ọ̀dọ́mọdé tiwa ti ní kan tí àgbà ní. Ó ti, in fact, ìgbà tí Nice wá kí mi tó lọ bí a week ńlé mi, òun ló yẹ kó kọrin fún mi. Èmi ló ń pè ní ọmọ ojúmọ́ kan, ìmọ̀ kan, ara kan, àṣà kan, just like chameleon. Báwo ló ṣe rí sí?
Well, it's nice.
Thank you, dear. Okay, I'm lọ ẹ.
Okay?
Yeah, baby. After you.
Thank you.
Sexy baby. Thank you. Baby mi, mo máa bá ẹ ṣeré gan lálẹ́ yìí o. Eré tí màá bá ẹ ṣe, ó máa dàbí pé ò ṣerú ẹ̀ rí ni. In fact, bó ṣe rìn wọlé, kọ́ ló ṣe máa rìn jáde. Mò ń wò pé bóyá kí bẹ̀rẹ̀ látòrí, àbí kí bẹ̀rẹ̀ láti ẹsẹ̀. But tínú bá bí mi, mi lè bẹ̀rẹ̀ látẹ̀yìn. Tí bá wá bínú tán, màá wá wà lókè téńté, máa gbòkè wọlé. Yeah, baby mi, lọ change. Let's start the business.
Jọ, hold on. Mo máa like láti béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ̀.
Baby mi, jẹ́ ká ṣeré tán, bó tẹ̀ jẹ́ ẹ̀kan náà kó tó béèrè question jọ.
No, kò ń ṣọ̀rọ̀ tó pọ̀.
Okay, anything for you, baby.
Kí ló dé tó fi jẹ́ wípé ẹni tó bá pààyàn, wọ́n máa ní kàn pa padà, tàbí ẹni tí ó bá ṣe ìkà, wọ́n á ní kí wọ́n fún ní ìdájọ́ tó tọ́ àti ètò yẹ?
Baby mi, gbogbo wa náà la mọ̀ pé èèyàn tó bá ti pààyàn kò ní ẹ̀tọ́ láti gbélé ayé. Ẹni tó bá fìyà jẹ̀yàn náà, ó di dandan náà kán fi ìyà tó bá tọ́ láti fi jẹ. For example, baby mi, wo àwọn ọmọ kéékèèké wa ìsìn, tó bá ti ní change kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé obìnrin, gbé dúdú, gbé pupa, wọ́n máa bá wọn ní àjọṣepọ̀. Tó bá wá lóyún fún wọn tán, wọ́n máa sọ pé àwọn tí ready, àwọn kan ló lóyún, igbá ṣe gbá, àwo ṣàwò. Àwọn pé àwọn yẹn náà, àwọn kan wọ́n ní ìjìyà tó tọ́ láti jẹ. Oh, baby, let's forget about that. Let's go back to business, baby. Go and pull up, man.
Léyìí tó já sí wípé ẹlẹ́ṣẹ̀ kan ò gbọ́dọ̀ lọ láì jìyà.
Not really. Kò ń ṣe gbogbo wa náà, torí Ọlọ́run dá wa jù wá lọ. Àwa kan wà tí Ọlọ́run gbé ilé ayé lé ní ọwọ́. Bí wá wá ń sìn. Anything, baby, anything nílé ayé yìí táwa bá ti ṣe, àṣepé ni. Torí àwa ti mọ wọ́n wẹ̀ àti bá àgbà jẹun.
All right.
Yeah, baby.
Another mission accomplished.
Yes, another mission accomplished.
Irú ẹ̀rín wo ló ń rìn yẹn?
Mo gbọ́ tó sọ pé mission accomplished.
Ẹ̀rín and mission accomplished.
Yeah.
Èmi ló yẹ kí n máa bí ẹ. Yes.
Ah, mo gbọ́ tó ń rẹ́rìn tó ń rẹ́rìn gan. Mo lè wò pé ah, irú ẹ̀rín wo nìyẹn? And as your girlfriend, mo demand láti mọ reason tó ṣe ń rẹ́rìn bẹ́ẹ̀ yẹn.
Rose, okó kì í jẹ́ ti bàbá tó mọ̀ kó má làálàá. Henceforth, I mean henceforth, don't you ever pass your boundary again.
Bọ́ àjà náà. Ah. Ah. Hey.
Ayọ̀lá, ìwọ òṣì ló wù sọmọ yẹn, ìwà burúkú ló wù sọmọ yẹn. Jóná, kí ló bá kí àfẹ́sọ́nà ẹ̀ kó ní nǹkan tó strange nípa ẹ̀ tó dẹ̀ sọ fún ẹ? Ah, wo sórí èmi gan tí mo jẹ́ ìyá ẹ̀, mo ti notice ẹ láti ìgbà tó ti dé padà sínú ilé pé òun act strangely. Ah, Ayọ̀lá, Ayọ̀lá, ọmọ yìí tó wá jẹ́ kó yé mi wípé láti ìgbà tó ti dé sínú ilé o ò fi ọwọ́ kan òun rárá. Ayọ̀lá, kí ló ṣe é tó ṣe nìkan rí? Nǹkan tí ìwà àti ẹ̀ tó ń ṣe tẹ́lẹ̀ ó wá di pé o ò ṣe mọ́. Tó lọ́gbà tó kì í ṣòkò bó, kí ló dé?
Kì í ṣe kígbà tí mo kì í ṣòkòbó, òkòbó ni mí.
Ọ̀rọ̀ yìí ti dàrú o, òkùnkùn yìí ta kókó.
Ẹ mo kú. Ẹ Ayọ̀lá,
Owó owó ta kókó.
Ìyá Ayọ̀lá, Ayọ̀lá ọmọ yóò lè ṣe mọ́.
ẹ
Mo ti dẹ̀ sínú ìwé.
o pè lọ́kùnrin mọ́. Mo kú. Tèmi bá mi, tèmi bá mi. Ẹ̀yin abiyamọ ẹ̀yẹ, ẹ gbà mí, ẹ gbà mí. Ayọ̀lá, ibo ló sì rìn kólé?
Màmí kò yé mi. I don't understand.
Mo kú.
Ó kọjá òye mi.
Mo kú o, mo kú. Ẹ ẹ ò lè ṣe mọ́.
Kọjá agbára mi.
Ẹ ṣé mà, yes ma, yes ma, yes ma, àmì mà,
Bọ̀gún bàjẹ́
Kó o ṣe jẹ́jẹ́ o.
yes ma,
ọgbọ́n ṣì máa jẹ́
Gbogbo ohun tí mo dẹ̀ ní kẹ́ ẹ ṣe pátápátá ní kẹ́ ẹ ṣe o.
bẹ́ẹ̀ni ma, yes ma, ẹ ṣé gan ma, mo dúpẹ́ ma, ẹ ṣé gan ma,
ẹ ṣì máa jẹ́ bọ̀ wá.
Fọlọ́run sí.
yes ma, yes ma, ẹ ṣé gan ma o.
Ọ̀tá fàsókè yìí dóborí.
Dàbọ̀.
Ẹ̀san ẹ̀san akẹ́ o, ẹ̀san ṣì ń bọ̀ wá. Ó ṣì ń bọ̀ wá.
Hello bàbá mi.
Hello yàgbà.
Ṣé o wà dáadáa? Àdúpẹ́. Tẹ́tí ẹ̀ sílẹ̀ kó gbọ́ mi. Ìyàwó ẹ tí wọ́n rán wá ó ṣẹ̀ṣẹ̀ kúrò lọ́dọ̀ mi ní ìsìn ní ìsìn ni. Mo dẹ̀ ti pèlò oríṣiríṣi nǹkan fún. Mo ní kí wọ́n se ọ̀gẹ̀dẹ̀ fún ẹ kó o jẹ. Gbogbo tán bá ti ní kó o ṣe pátápátá, ìwọ ṣe.
Kí n ló kẹ̀?
Fọkàn ẹ balẹ̀.
Ṣé ti gbàgbé ni mà?
Wọn bá ní kó o lọ́ṣọ funfun mọ́dì, ṣé o. Má jà wọ́n níyàn. Fọkàn ẹ balẹ̀ pé kò séwu.
O, okay ma, okay ma.
Má jiyàn láfawọ́dá o, má bá wọn jiyàn o.
Ẹ tó bá ṣe ń ṣe màmá follow wọn bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Okay ma, okay ma, okay ma. Èmi náà pè yín láti feed yín back tó bá yẹ jẹ́ ma.
Ó káre. Ó dàbọ̀.
Okay ma.
Bìrìmù bìrìmù bọ̀dá ìmọ́lẹ̀ àtàn, ìmọ́lẹ̀ àtàn. Ayé ẹ ṣe
Aunty Rose,
rere torí ọjọ́ àti sùn,
Báwo ni?
wọ́n ń tara láti wọ̀ pa. Mo fẹ́ rí yín fún àwọn ọ̀rọ̀ kan tó wà very very important ni.
Kí ló ṣẹlẹ̀, sọ̀rọ̀ náà?
Ṣé rí, mi ò mọ̀ bóyá mo ti ṣe àwọn ọmọ mi àbí bóyá ẹ̀yin ni mo ṣẹ̀ tẹ́lẹ̀ fẹjọ́ mi sùn mọ́ mi, because gbogbo nǹkan tó yẹ kí n máa ṣe nínú ilé ni wọ́n ti ń try láti stop me one after the other, especially nǹkan tó wọ́n employ mi fún. Ẹ wo nǹkan tẹ́ ń ṣe yìí, èmi ló yẹ kí n máa ṣe, but àwọn ọmọ mi sọ pé kí n máa ní ẹ̀ kitchen mọ́ láti ìgbà tí bùrọ̀dá ti dé, pé kí n stop everything. Mo wá wò pé kó má jẹ́ pé mo ti ṣẹ̀ òun ni mo ṣe ní pé kí wọ́n á bẹ̀ yín pé kẹjọ nítorí Ọlọ́run pé kẹ́ bá mi bẹ̀ àwọn ọmọ mi tó bá jẹ́ pé mo ti ṣẹ̀ wọ́n, mi tí fẹ́ padà lọ sí ìlú wa báyìí o.
It's okay. No, ní sùúrù, ò ṣe anybody. Látìgbà táyọ̀lá ti dé, a gbọ́dọ̀ máa tọ́jú ẹ̀, a gbọ́dọ̀ máa ṣèkẹ́ ẹ̀. Gbogbo oúnjẹ tó rí pé mi àti mọ́mì ń ṣe, a fi ń tọ́jú ẹ̀ ni. Tó bá yẹ pé nǹkan tí ìwọ náà lè ṣe, a máa sọ fún ẹ, bọ́ sórí oúnjẹ dídá, má débẹ̀. Ẹ kò ṣe pé ó ṣe mọ́mì, ò ṣe anybody now.
Ṣé wàá very sure?
O ò ṣe anybody.
Nǹkan tó wà very confusing gangan lẹ́sẹ̀ṣẹ̀ sọ yẹn, because ẹ ṣẹ́rí tó bá sọ pé èèyàn ṣẹ̀ tí wọ́n á fìyàn sínú tí wọ́n fẹ́ léèyàn ló máa ń try láti remove èèyàn ọwọ́ èèyàn kúrò nínú àwo díẹ̀díẹ̀, wọ́n máa yọ ọwọ́ kúrò láwo. Ní mo sọ pé kí wọ́n á bẹ̀bẹ̀ fún ẹjọ́ nítorí Ọlọ́run.
Rárá, kò rí bẹ́ẹ̀, má worry ẹ́. Iṣẹ́ mi báyìí ó permanent ṣùgbọ́n.
Kì í ṣe kí n support yín ní àwọn nǹkan tẹ́ ń ṣe.
Ẹ má worry, má worry, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, aṣọ mi tó wà lókè yẹn lọ bá mi sá síta. Lẹ́yìn yẹn kò sí ọ̀kan.
Anteros!
Ó ṣe gan.
Anteros!
Ẹ ò ṣe yẹn. Kí ló bá mi ṣe? Kí ló bá mi ṣe? Aṣọ mi fún kékeré tí. Adùn tó wà lára ọ̀gẹ̀dẹ̀ láyé ń jẹ. Adùn tó wà lára ìrèké ni ò jẹ́ kó kùtà lọ́jà. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, abiyamọ ọ̀run, adùn tó wà lára ọkọ mi Ayọ̀ọ́lá, ẹ bá mi gbà padà. Ẹ ṣé.
Ayọ̀ọ́lá, bó ṣe rí gẹ́lẹ́ ni mo ṣàlàyé fún ẹ yẹn o. Tójú tìyẹ́ làparò fi ń ríran o. Fúra o, kò dẹ̀ ṣọ́ra ṣe, kó má bàa jẹ́wọ́. Mi ò rí jù báyẹn lọ. Tí mo bá tún rí nǹkan mi, màá tún pè ẹ́, má jẹ́ kó gbọ́. Àmọ́ kókókó là rán fàdítì, fúra o, ṣọ́ra ṣe o. Ó dà, kò burú. Ó dàbọ̀.
Ah! Nígbà tí mo fẹ́ bí pa mí.
Ẹ yẹ ọkọ mi, ẹ wá, ẹ oúnjẹ yẹn oṣù oúnjẹ yìí ẹ má gbé. Oúnjẹ Ayọ̀ọ́lá ni, ẹ mọ̀ pé irú àwọn ẹran tó máa ń láìkì lélẹ́yìí.
Ah ah. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣèbí rice ni ẹ kò lè wọ kitchen kí sáré sè mí now.
Mo wọ̀rì máa ní pé kóun bá yín ṣe mi ṣẹ̀gbọ́, ẹ má bínú.
I go love.
Ẹ ṣe gan, ẹ má bínú ṣẹ̀gbọ́.
Aunty Rose, ṣé bí gáàsì là ń lò? Mo lè sáré so oúnjẹ yẹn sharp sharp, ó máa sáré kọ́gà tó bọ́lẹ̀ lásán ó ti rẹ́dì.
Gbẹgbẹgbẹ rẹ dákẹ́jọ, mo ní kó dá sọ̀rọ̀ mi ni. Lọ sí ọ̀dọ̀ gate man, sọ fún pé káàdì tí mo rìn yẹn kó lọ ra káàdì mi wá.
Kọ́ra network o.
Any network tó bá ti wọ̀n ẹni kó rájọ.
Tí máa ń tètè bínú these days. Mo kọ̀ rò pé mo kò lè.
Ayọ̀mí, I'm fine.
What's up?
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ṣé kò wá stressful látòkè sísàlẹ̀?
Not at all.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi.
Ṣé kí n bá lè kú ni àbí kí n bá lè ṣàìsàn?
Kan tó sọ òye mi.
Mo mean pé nǹkan tó fi sínú oúnjẹ, ṣé kí n bá lè kú ni àbí kí n bá lè ṣàìsàn?
Ah! Mi ò fi oògùn kankan sínú oúnjẹ. Kò sóògùn kankan bẹ́ẹ̀.
Ok, ó ṣe.
Ayọ̀lá, Ayọ̀lá, mi ì fi kankan sí i.
Bógun bá jẹ lọ.
Anisa nisa wọn nínú gbòdù dúdú ní sáwọ wọn lọ́rọ̀. Adé afúkú gbàgbé tí sobodè ọ̀run. Ọ̀pọ̀lọ́ kẹta wọn ní alọ́ọ̀rẹ́ pè. Tẹ̀tẹ̀ rẹ gbàgbé pépé làtẹ́lẹsẹ̀ rẹ̀ tọrọ rẹ̀ dojúdé. Ọ̀rọ̀ rẹ ò ní dojúdé má bí yìí.
Àmín, àmín.
Ọwọ́ àlàáfíà rẹ dà. Yín sì gbẹ́rẹ́ kan sí ọ lọ́wọ́ àlàáfíà. Tí n bá ti lè sin sí ọ tán. Wọ́n rí i dájú pé fi òfin ọwọ́ àlàáfíà yìí kò fi gbámọkùnrin.
Nǹkan ọmọkùnrin rẹ̀ ó dìde lẹ́sẹ̀kẹsẹ̀. Tí wọ́n bá dè lórí ìkúnlẹ̀, àwọ̀ ò tú lórí ìdúró. Tí wọ́n bá tún wá dè lórí ìdúró, àwọ̀ ò kúnlẹ̀ tú. Tí wọ́n bá dè lórí ìta mẹ́ta àgbàsálà, àwọ̀ ò tú ní mẹ̀sìn ògúnkúrí. Tí wọ́n bá tún dè ní mẹ̀sìn ògúnkúrí, àwọ̀ ò tú ní mọ̀rìn àgbàdà. Tí wọ́n bá tún wá lọ dè ní mọ̀rìn àgbàdà, àwọ̀ ò tú dúró kóńdé ta tí ń ṣe bàbá rí rẹ̀. Wo ọ̀rọ̀ rẹ ti dayọ̀, nǹkan ọmọkùnrin ó gbòkú kẹ́ tí n bá ti parí ètò.
Ṣé kan, ẹ ṣé kan, a máa rí yín bá.
And what are you still doing here? Ṣé mo ti ní kó máa lọ lẹ́yìn, kí ló ṣe ń bà?
The last time I checked, this was my boyfriend's room.
And who is that your boyfriend? Rose, mo ti bá ẹ sọ with respect pé kò kúrò nílé mi. And now, pẹ̀lú àpọ́nlé yẹn náà, leave my room.
Okay, mo ti gbọ́. Tó bá dìde, tó bá fún ara ẹ̀ ṣílẹ̀kùn sìn, màá mọ̀ pé o mí nìkan tó ń sọ.
Oh, ìyẹn ló simple jù. I'm gonna open for you.
Fóònù Ayọ̀ọ́lá ò lọ, fóònù ẹ̀ ò lọ. Jẹ́ n pàjọkẹ́, jẹ́ n pàjọkẹ́. Àjọkẹ́ o, Àjọkẹ́ o. Àjọkẹ́, ìwọ tún gbé fóònù, gbé fóònù. Kí ló ṣàwọn ọmọdé yìí? Kódà àmọ́ bí tádùkẹ́ wà ní tiẹ̀ báyìí. Ọlọ́run. Àdùkẹ́, ń bo ló wà? Wo gbogbo ohun tó wù kó máa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, fi sílẹ̀ kó máa bọ̀ nílé, wá gbé mi lọ sọ́dọ̀ àǹtí ẹ̀. Má bí mi léèrè ọ̀rọ̀ jáde, wá gbé mi lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ní kíákíá, ó ṣe pàtàkì. Má pẹ́ o. Ah, ojú mi ò ní rí bi. Ojú mi ò gbọdọ̀ rí bi.
Ọkọ mi, pẹ̀lẹ́, báwo? Mo mà láì dírẹ̀sì ẹ̀ yìí o.
Rí ń fọ́ mi.
Orí ń fọ́ ẹ̀kẹ́. Olóòmọ̀ ní jẹ́ ká rógun ẹ̀fọ́rí o. Kí ló ti wá lò?
Mi tí lọ kankan.
Ìyá ìyàpọ̀ nílé ló kó lọ lóògùn ṣùgbọ́n máa yọjú sí ẹ.
Okay. Alright.
Pẹ̀lẹ́ ọkọ mi. Màá wẹ̀ láìpẹ́. Rose. Rose.
Mọ́mí.
Kí ló ṣe é tójú ẹ̀ rí báyìí?
Mo wà okay ma, ó kọ̀ rẹ̀ mí díẹ̀ ni.
Ó wà okay.
Yes ma.
Lójú ẹ̀ dẹ̀ rí báyìí. Dúró, kí ló ń ṣe ń bí báyìí?
Mo kàn ní kí n jókòó ni ma.
Ayọ̀lá ńkọ́?
Ó wà ní bedroom.
Ayọ̀lá wà lókè. Ìwọ dẹ̀ jókòó síbí báyìí. Ó dẹ̀ ń sọ fẹ́mi pé kò sí nǹkan kan. Ṣé kìí ṣe pé ẹ̀yin méjèèjì ń jàṣà?
Rárá mọ́mí, a lè jà ma.
Ṣèbó wà ní yàrá ẹ̀ mi?
Yes ma.
Èmi á yọjú sí i.
Ta ló mọṣẹ́ òkùnkùn tó lọ́dọ̀ òṣùpá lọ́rọ̀? Oh, wọ́n ti dóṣùpá lọ́rọ̀. Bọ̀gún bá jẹ́ lọ, ọgbọ́n ṣì máa jẹ́ bọ̀ wá. Ẹ ṣì máa jẹ́ bọ̀ wá.
Ọkọ mi, kí ló tó ń sunkún?
Ọ̀tá fàsókè yìí dóborí.
Ẹ́ Ayọ̀lá.
Ẹ̀san, ẹ̀san.
Ọkọ mi, sọ fún mi náà. Ṣó fẹ́ kémi náà máa sunkún ni? Kí ló ṣe ẹ́? Ṣé bẹ́ẹ̀ mi nìyá ẹ? Sọ fún mi.
Ó ti rí bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí.
Ó ti rí bí mo ṣe fẹ́ kó rí. Kí ló rí bí mo ṣe fẹ́ kó rí tó wá ń gbomijé lójú ẹ̀?
Ikọ̀ ọmọkùnrin mi ti ń ṣiṣẹ́ padà.
Ẹ́ Nǹkan ọmọkùnrin ti ṣiṣẹ́. Ọlọ́run mà ṣe, Ọlọ́run mà ṣe. Kí ló dé? Ṣé torí pé nǹkan ọmọkùnrin yẹn tí ò ṣiṣẹ́ tẹ́lẹ̀ tó ti wá ṣiṣẹ́ sí ló wá jẹ́ kó máa sunkún ni? Dúnà Ayọ̀ọ́lá, ta ló yẹ kó gbàlù kó gbàjó kó máa jó tí ò bá ń ṣe wọ?
Kò lè yé.
Kò lè yé mi. Sórí, èmi kò fẹ́ kó yé mi. Tó bá jẹ́ lórí kíní ẹ̀ tí ò ṣiṣẹ́ tẹ́lẹ̀ tó wá ń ṣiṣẹ́ ń sìn, mi ò fẹ́ kó yé mi rárá. Kó má yé mi o. Ah, kó má yé mi. Ẹlẹ́dàá mi, mo dìyẹ mú. Mi ò gbọ́dọ̀ jábọ́. Ó ti ṣiṣẹ́.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá.
Mi ò gbé àwọ̀ ọmọ yín wọ̀ láti fi ṣe iṣẹ́ ibi rárá. Mo ṣe láti fi ṣe yín lóore ni àti láti fi rànra mi lọ́wọ́. Àbúrò mi ń ṣe òwò nàbì, prostitution. Mi ò lè sòdodo ọ̀rọ̀ nítorí ọ̀rọ̀ ò tọ́ sí mi lẹ́nu.
Gbajúmọ̀ èmi. Kò ní gọ́ra, èmi náà ní gọ́ra mi láéláé.
Kí mi sí ní ṣọ́ọ̀bù mi. Kí n gba ṣọ́ọ̀bù tó ṣòdì.
Ọ̀rẹ́ mi, ẹ káàsán. Ẹ káàsán.
Àbúrò mi.
Sir.
Gbogbo ẹjọ́ tẹ̀ ń rò látàárọ̀ pátápátá ni mo gbọ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ tó ń dùn mọ́ yín tẹ̀ ń rẹ́rìn kàkàkàkàkàkà gbogbo ẹ̀ mo gbọ́. Àbúrò mi, àbúrò mi, ah, ọmọ tá a bá má bá sọ̀rọ̀ tó warùn kì í, ó máa ṣe tán tó fẹ́ parun ni. Ṣé ok, gbogbo nǹkan tó ń ṣe yìí, o rò pé ayé ló ń gbé ṣá? O rò pé nǹkan tó tọ́ sí ẹ ló ń wù níwá yìí? Torí kò, I don't even understand. Really.
Ìyá mi, ẹ mọ nǹkan, ẹ má bínú. Ah, ẹ má bínú, ẹ má bínú. Ṣẹ̀rí jẹ́jẹ́ lọ̀rọ̀ dẹ̀ jókòó báyìí tẹ́lẹ̀ lọ tọ́nà wà torchlight lẹ́nu. Ẹ jọ̀ọ́ o bàdá mi, ṣé ẹ̀yin kọ́ ni ẹ wá bá mi ní last week tẹ́ béèrè owó ilé lọ́wọ́ mi? Ẹ jọ̀ọ́, èló ni owó ilé tí a san ní last week tó lọ yìí?
Má ṣe rántí vividly. Nítorí kó fún bóyá bí 700K ló kó fún mi pé.
₦700,000.
Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé owó iṣẹ́ ni, pé gbogbo àwọn iṣẹ́ tó ṣe, àwọn nǹkan tó yọ nínú salary ẹ̀ nǹkan kan ni. So kí wàá ní nǹkan tó ń try láti sọ bíi pé kíni?
Nínú period tá a wà yìí.
Ẹ̀gbọ́n, ṣebí mo ṣe transfer sí ní last week. Owó tó ní kí bẹ́ẹ̀ send sí wọn. Ibo lẹ́bí ìgbà tí ń rówó tá à ń send sí yín? Iṣẹ́ yìí náà là ń ṣe, ẹ wá ń give advice sí.
Bọ̀ ẹ̀gbọ́n mi, ẹ ká sòtọ́. Ẹni tó bá sọ pé iṣẹ́ aṣẹ́wó dà kò ní dáa fún.
Ògún ló máa pa.
Iṣẹ́ aṣẹ́wó ti dùn jù. Àsanwó ná, àsanwó mi, àsanwó ilé gan.
Owó lọ́wọ́ gan àsán.
Gbogbo ẹ̀ báyìí lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ló bá dé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo ẹgbẹ́ wa ṣẹ́ ti ẹ̀rẹ́ mi bí mo ṣe wà yìí tẹ́ rí mi yìí.
Wọn ò tí ì bí ìyá ọkùnrin náà dáa. Á sanwó kó tó gun orí mi. Wọn ò bí ìyá ẹ̀dá.
Kò lè work.
Ibo ló ti ń bọ̀?
Ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Bọ̀dá mi, Ẹ̀dùn náà, báwo gan lẹ ṣe rò pé owó mi ṣe high tó yẹn? 700,000 lẹ́ẹ̀kan náà fúnlé last week, just like that. Ṣé yóò mọ̀ wípé èmi ló ń pè ní ẹni tí kìíní ẹ̀ ń sọ èdè mẹ́ta? Ó ń sọ English, ó ń sọ Yorùbá, ó tún ṣèdè míì kún.
Ẹjọ́ tó bá change, bó lẹ́yìn tí fẹ́ rówó lé ilé tẹ̀ ń gbé, ẹ̀rí ẹwọ ilé tẹ̀ ń gbé. Bó lẹ́ ti fẹ́ rówó?
Nínú recession.
Kó má ṣàṣẹ́wó. Kó dé wo yẹ bó lẹ́ ń lọ, ṣé ń jáde àbẹ̀ ń wọlé?
Ẹ máa ṣe bẹ́ẹ̀. Ẹ fẹ́ lọ mú nǹkan.
Ẹ ó yá, ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ lọ mú, ẹ lọ mú bọ̀dá mi.
Ẹ̀yin girls.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ti yé mi. Mo understand. Kódà mo kọ̀ǹkọ̀.
Bọ̀dá mi ní Tìmáyà.
Ẹgbà, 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 ẹgbà.
Bọ̀dá mi ẹ kọ̀ọ̀kan. Ẹ̀yẹ má wọrí, owó àmọ́ wọlé bọ̀dá mi.
Ọjà sí ẹ máa lọ.
Ẹ̀gbọ́n ìjà sí o.
Approval, wọ́n ti endorse ẹ̀ nìyẹn.
Tí ó pẹ́ rárá.
Wọ́n ti endorse ẹ̀ nìyẹn.
Wọ́n lè fẹ́ máa ṣe
Ẹ máa wò nǹkan tó wó lè ṣe láyé.
Mo mà kàwé, mo kàwé, mo gboyè. Ṣùgbọ́n iṣẹ́ yìí náà ni mo wáṣẹ́ wáṣẹ́. Mi ò rérè kankan bẹ́ẹ̀. Àbúrò mi ṣe gbégbá òwò nàbì nìyẹn. Ìgbà náà dùn gan-an, àmọ́ kò pẹ́. Lóru ọjọ́ kan, mo jí ní kíákíá pé kí n tètè lọ pọn omi tábúrò mi máa fi wẹ̀ tó bá dé.
Méjì tìró. Ọmọ Ádámù kan sùn lórí. Aráyé sọ pé jó ló ń jó.
Sọlá!
Wọ́n ní jíjó ló ń jó.
Sọlá! Sọlá! Sọlá!
Alúbàtà ń dákẹ́.
Sọlá!
Ọlọ́gbọ́n ló lè jó. Ọlọ́gbọ́n, ọlọ́gbọ́n ló lè jó.
Yẹ́ mo gbé o! Mo gbé o! Yẹ́ẹ́! Kálukú mi!
Ọ̀rọ̀ yìí ti dẹ̀ òkùnkùn yìí ta kókó.
Yẹ́ẹ́! Ibo lẹ ti bọ̀? Ibo lẹ lọ?
Ó ta kókó.
Bí àbúrò mi ṣe fi kú ṣàgbà mí nìyẹn o. Bí ni mo ti discover pé wọ́n fi àbúrò mi ṣe rituals ni. Mo dẹ̀ pinnu. Mo rí i pé mo túṣu dé ìsàlẹ̀ ìkòkò kí n lè mọ ẹni tó fi àbúrò mi ṣe owó. Mo kọ̀ láti fìjà fọ́lọ́run jà. Mo pinnu pé mo máa gba ẹ̀san lára Chief Benson. Àmọ́ Chief Benson fàjùlọ hàn mí. Wọ́n pa mí lábúrò. Wọ́n tún rán mi lọ sẹ́wọ̀n. Gbogbo bí mo ṣe wà lẹ́wọ̀n, nǹkan méjì ò dùn lágbárí mi. Àfi ẹ̀san, ẹ̀san, ẹ̀san. Bí mo ṣe máa gbẹ̀san ni mò ń rò. Tó tí mo sá jáde pé kí n wá bẹ̀rẹ̀ sí gba ẹ̀san mi. Ọdún náà ni mo tún realize pé gbogbo pictures mi ti wà everywhere. Pé wọ́n ń wá mi kiri. Bí tí mo ti ń sàsálà ni mo fi sáré títí dé ìlú Adálémọ́. Mo tọ̀ ìyá ẹlẹ́kọ̀ọ́ lọ. Ìyá ẹlẹ́kọ̀ọ́ ló mú mi mọ ẹni tó ń jẹ́ ìyá títí mi.
Nígbà tí mo ti wo ilé káàkiri tí mi ò ti rí ẹ, mo ti mọ̀ pé bí náà ni wàá wá dá nìkan jókòó sí. Dàpọ̀, kí ló tún fa omi lójú báyìí nísìn? Kí ló ń bà ẹ́ nínú jẹ́ gan-an tó lè ṣàlàyé Fèmí? Àbí látìgbà tó ti dọ́dọ̀ mi níbí, mi ṣáà mú ẹ ní ìmú àlejò, ìmú ọmọ ni mo mú ẹ. Ó yẹ kó lè bá mi sọ̀rọ̀ kẹ.
Màmá, màmá, ṣé ẹ̀rí páyé mi ti bàjẹ́ ni?
Ayé ẹ ò ní bàjẹ́ o. Èmi ò fẹ́ kó o fi ẹnu pe ìpèkúpè sí rẹ lára o. Ohun tó bá ṣẹlẹ̀ gan-an ni kó ṣàlàyé Fèmí. Ọ̀rọ̀ ò ní tóbi títí káfọ̀bẹ́bù, ẹnu iná là á fi sọ.
Ẹ̀yin náà mọ̀ pé mo sá kúrò lẹ́wọ̀n ni. Mo sá kúrò lẹ́wọ̀n nítorí kí n lè carry out mission tí mo fẹ́ carry out nígboro ni. Mo dé ìgboro tán, mo rí i pé mo ti wà wanted nígboro, wọ́n ń wá mi. Mission tí mo fẹ́ carry out ò ṣe carry out.
Mo dẹni tó sá wá síbí. Ẹ màmá, ṣé inú ìlú yìí ni mo fẹ́ darúgbó sí ni? Bó ṣe wù mí lọ́kàn, mi ò mind kí n carry out mission mi yẹn tán o, kí n tún wá padà lọ ṣẹ̀wọ̀n o. Àmọ́ mission yẹn, mo fẹ́ carry it out.
Ṣé kò jù bẹ́ẹ̀ náà lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dá ẹ lójú pé kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà, wá fún mi ní ìṣẹ́jú 2 sí 3, màá padà bọ́ta nísìn, èmi àti ẹ̀ á jọ débì kan. Á jọ débì kan.
Ó dàgbà.
Á jọ débì kan. Ògbóǹtarìgì oníṣègùn ni bàbá tó bí mi lọ́mọ. Ọlọ́wọ́ ọdán tí gbogbo ayé ń wárí fún ni. Bàbá mi, Àkànbí Ògún, ọmọ àfìrìmọ̀jò. Ọwọ́ bàbá mi ni mo ti jogún agbára o, tó fi jẹ́ wípé kò sí nǹkan náà tí mo fẹ́ tú àti tí mo fẹ́ dè tí mi ò rí ṣe. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, iná kan ń jó mi lábẹ́ aṣọ. Mo lè ti gbìyànjú gbìyànjú láti paná náà tí mi ò rí pa. Léyìí tí wọ́n wá dé yìí, pẹ̀lú ìṣòro tó gbé wá yìí, mo ṣetán láti ràn ẹ́ lọ́wọ́ níwọ̀nba ìgbà tí ìwọ náà bá ṣetán láti ràn mí lọ́wọ́.
Màámi, kí ló dé tẹ́ tún ń padà sẹ́yìn? Kò sí ohunkóhun tẹ́ ẹ fẹ́ ní kí n ṣe tí mi ò ní ṣe fún yín gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́. Níwọ̀nba àgbà tẹ́yìn náà sọ pé ẹ ti ṣetán láti ràn mí lọ́wọ́, má ṣe.
Wàá ṣe?
Má ṣe, màámi.
Wàá ṣe?
Dandan ni màá ṣe.
Dàpọ̀,
Má.
mo fẹ́ sọ ẹ́ di aláṣọ mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo.
Aṣọ mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo.
Ó káre. Ṣó wá rí àṣejẹ tó jẹ yìí? Ìpìlẹ̀ lásán ni o. Ó rí orógbó yìí, inú ẹ̀ la parí iṣẹ́ sí. Ó yá gbà, kó gbé mi. Ó káre, agbára ti dé. Ó rí, ó ti wá di èèyàn mẹ́ta nínú ìwọ nìkan ṣoṣo. Ìtumọ̀ aláṣọ mẹ́ta nìyẹn. Ṣó rí òrékelẹ́wà tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí? Àwọ̀ tiẹ̀ ni wàá lọ fi máa ṣiṣẹ́ nílùú Èkó. Wàá fi parí gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe ń bẹ̀ pátá. Àwọ̀ tiẹ̀ gangan ni wàá fi máa ṣiṣẹ́ nínú ìlú tá a wà yìí. Ó wá rí ọ̀dọ́mọkùnrin tó ń wò yìí, ojú tó ń wò yìí, ọmọ ọmọ tèmi ni. Àwọ̀ tiẹ̀ ni mo fẹ́ kó lọ máa fi ṣiṣẹ́ nínú ilé ọmọ tèmi. Nítorí wọ́n ti jẹ́ kó yé mi wípé tí ọmọ mi ò bá fi ojú rí ọmọ ẹ̀ yìí, ara ẹ̀ ò lè yá o. Ìyẹn ni ìrànlọ́wọ́ tí mo fẹ́ kí ìwọ ṣe fẹ́mi. Ó rí bí mo ṣe lágbára tó yìí, ìkìlọ̀ wà fún mi wípé mi ò gbọ́dọ̀ fi oògùn fa ọmọ ìwálé. Kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ní báyìí mo fẹ́ kó jẹ́ kó yí ẹ wípé nǹkan kan wà nínú àgọ́ ara ẹ̀ tá a ti gbà o dípò agbára tá a gbé wọ̀ ẹ́.
Kí ni nǹkan náà mà?
Ó káre. Níwọ̀nba ìgbà tí agbára ìbá ṣì ń bẹ nínú àgọ́ ara ẹ̀, nǹkan ọmọkùnrin yẹn ò lè ṣiṣẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Ó ti yá.
Ó dà mọ́, ẹ ṣé mà.
Lóòótọ́, mi ò jẹ́ kí grandma mọ̀ pé mo fẹ́ wá pa èèyàn nígboro ni. Nítorí inú ìrònú kára yín lè yá tí wọ́n wà. Kò jẹ́ kán ṣe ìwádìí bóyá mò ń parọ́ ni. Ọjọ́ tí mo ti wọnú ilé Ni mo ti mọ̀ pé Chief Benson lọkọ yín. Mo mọ̀ pé mo ti ṣe àṣìṣe. Mo dẹ̀ mọ̀ pé mo ti jẹ́ ìwọ. Èmi àti ọmọ yín dẹ̀ ti fi ojú kanra. Àmọ́ ẹ dáríjì mi.
Ayọ̀lá, Ayọ̀lá ọmọ mi. Ayọ̀lá, sọ̀rọ̀, sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Ayọ̀lá. Ẹ́ Ayọ̀lá. Ayọ̀lá. Ah! Ọkọ mi, ọkọ mi o. Ẹ́ Ayọ̀lá. Ẹ́ ìwọ rẹ̀. Ah! Ẹ́ ah! Bọ̀ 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 bọ̀. Máa bọ̀ dànù, bọ̀ dànù, bọ̀ dànù, bọ̀ dànù.
Eskiru, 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 sọmọ kó ọmọ kó tó ń ṣe, sọmọ kó ọmọ kó tó ń ṣe, sọmọ kó rí ẹ ti dàrú. Dúró, àfíẹ́sì gate o lè control gate, ordinary gate, ordinary gate o lè control gate. Jọ kí ló dé tó jẹ́ kí wèrè person wọlé? Crazy person kí ló jẹ́ kó wọlé fún?
Kí ni jẹ́ crazy person?
Hi! Jọ kí ló dé tá fi ẹ́ joyè àwòdì tó lè gbé ordinary ẹ̀dìyẹ, ẹ̀dìyẹ, ó lè gbé ẹ̀dìyẹ. Ó wá jẹ́ kí wèrè person kó wọlé, èèyàn tó ti yà wèrè tó wá wọlé sínú lẹ́ǹsì.
Ah, wèrè ni crazy person. Dákun, ṣé ṣe Ayọ̀lá ló ń pè ní crazy person? Ah, ah, Ike, ṣé màá wá lọ mú ọ̀bẹ, yín wàá la orí rẹ báyìí, yín wàá kó ọ̀rọ̀, yín wàá kó brains sínú ọpọlọ rẹ ni. Ẹ̀mí ló ní màá máa sọ brains sínú senseless yẹ. Ẹ̀mí ló mo fẹ́ máa sọ brains sínú senseless yẹ, Ike. Ah, ah, Ayọ̀lá tó jẹ́ pé jẹ́jẹ́ rẹ̀ lọ́mọlọ́mọ dìde láàárọ̀ bíi aago 7 ló mẹ́wù wọ̀, ó sì bá tiẹ̀ lọ. Ìgbà tó sì ṣe tán tó ń bọ̀ ńlé, ọmọlọ́mọ ó sì lọ ṣe ragis.
Kí ló ń jẹ́ Raggings Day?
Ragis ni tí àwọn ọmọ yẹn bá ti kàwé tán, wọ́n wá lọ kó nǹkan kùn, wọ́n kó nǹkan dì í, wọ́n tọ́ nǹkan sójú. Ragis day.
Wọ́n máa fún wọn rówó níbẹ̀.
Ah!
Wọ́n máa pàwọ́ gan.
Burúkú burúkú, wọ́n máa rí burúkú owó. Ragis day.
Eskiru, wàmí. Ṣó lè sáré bá mi máa ń wo nǹkan tí mo ń ṣe kí n sáré rọ́ọ̀sù? Sharp sharp mo ti dé. Pápápá má kọ̀rọ̀ sáré kó nǹkan wọ̀ ní ìsìn máa pàwọ́ wálé.
Ó fẹ́ lọ sí hospital.
Mo fẹ́ ṣe Raggings Day.
Ok, o fẹ́, ok, ẹ mi ìnílẹ̀ bẹ́ẹ̀, ìnílẹ̀ jẹ́ kó lọ sí hospital.
Ayọ̀rá máa ti pàwọ́ gan-an.
Èmi géètì lèmi, ìwọ kúkà jẹ́ kó kálukú kó fọ́ mú kádàrá rẹ̀.
Ayé ọlọ́mọláyé. Ayé ọlọ́mọláyé. Èyí ẹlẹ́dẹ̀ àkùkù dọ́yà lọ́jọ́ kan. Ariwo rẹ̀ lákòókò pọ̀.
Àjọkẹ́! Àjọkẹ́!
Ariwo lápọ̀.
Ṣé kò sínú ilé yìí ni? Àjọkẹ́! Kí ló dé tí mo pe fóònù ẹ títí tó gbé?
Mo ń ṣàjẹ́ ìyá mi.
Ọmọ tó wà nílé ìyá.
Èyí náà ti gbọ́.
Ọ̀rọ̀ mo ti gbọ́ kọ́ ń bọ̀ ló wà.
Ó wà lókè.
Ó wà lókè.
Bẹ́ẹ̀ni, màmí ẹ̀jẹ̀ bá mi lé kúrò nílé o.
Ayọ̀lá fúnra ẹ̀ ńkọ́?
Ayọ̀lá wẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ó ti dá. Ó ti dá.
Báwo lẹ ṣe gbọ́? Mọ́mì kàn pè mí pé kí n mú kí n gbà wá síbí báyìí ni. Mi ò understand ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ọjọ́ àti sùn, ọjọ́ àti sùn. Torí bógun bá jẹ lọ, ọgbọ́n ṣì ń jẹ bọ̀.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Màmí!
Màmí! Sọ́mọ̀ kó orúkọ sí ẹ.
Ẹ sọ Ayé ìpè ọjọ́ ẹ̀san ń bọ̀.
Sọ́mọ̀ kó orúkọ sí ẹ. Wàá ní kó tó máa ṣẹlẹ̀ sí ẹ. Wàá ní kó tó máa.
Òjò kọ́ lólúwẹ̀rẹ̀ ń pani.
Gbèsè!
Màmí, kí ló ṣẹlẹ̀?
Ọmọ yìí ti kú.
Ó kú.
Ó ti kú o. Ó ti kú o.
Kí ló pa?
Ẹ wo, ohun tó pa kọ́ ló ṣe pàtàkì báyìí o. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó jẹ́jẹ́ lọ.
Ìyá wa, ẹ̀yin náà kòkò ẹ bá mọ̀ ti ṣe é. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ìyà ẹ̀ṣẹ̀ bàbá àwọn ọmọ yìí ó ní ọmọ yìí ń jẹ?
Bí báwo?
Ṣé bẹ́ẹ̀ náà mọ̀ pé ó tẹ́ǹdì ni?
Títẹ́ tó tẹ́ǹdì òun ló fa wàhálà tí ń ṣẹlẹ̀ lórí àwọn ọmọ ìtàn jìyà rẹ̀. Wọ́n sì sọ pé á bẹ̀sẹ̀ bàbá wò lára ọmọ látòrí ìran kìíní, ìkejì, ìkẹta, bá a sì máa béèrè lọ́nà.
Bàbá wo, ká gbà wípé mo ti ṣàṣìṣe, àmọ́ ọ̀bẹ ti bẹ́ ọmọ lọ́wọ́, àwájú ọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe ní tí ó ṣe. Gbogbo tó wà nílẹ̀ yìí nísìn, ẹ ràn mí lọ́wọ́, kí lọ́nà àbáyọ?
Àtúnṣe rẹ̀ lágbára torí ẹ rí ọmọ aláṣọ mẹ́ta hàn, irú ikú tó bá pa ọmọ náà níjọ́ tó bá fẹ́ kú, irú ikú tó bá pa á, irú ikú náà yóò pọ̀ ọmọ tìyín náà. Bóyá mọ́tò kọlù ni o, àbára ń sàn pa, àbígi ya lù ú, odò gbé lọ, ikú kíkú tó bá pa á náà ni ó pọ̀ ọmọ tìyín. Àyàfi tí aago 12 òru ọjọ́ tí kú bá pa ọmọkùnrin yẹn tó bá rí kọjá, tí kú yẹn bá ilé pa á, Ọlọ́run fi yọ. Bí ó bá ṣe bẹ́ẹ̀, ìjọ tọmọ nkú náà lónà òkú, irú kan náà ni wọ́n jọ kú.
Ọkọ mi, má sunkún, kò sí nǹkan tó máa ṣe ẹ́. Kò ní kú kankan kú, ẹ̀yìn kété báyìí lọ fọ́ṣẹ̀.
Àmín, àmín, àmín.
Ewolele, ewolele.
Oògùn oorun ni mọ́mì.
Oògùn oorun.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ wà powerful gan. At least ó máa jẹ́ kó sùn fún 6 hours.
Wákàtí 6.
Bẹ́ẹ̀ni.
Ah, ìyẹn dá, ìyẹn dá, ó yà kó fún ọkọ. Ẹ kí la gbọ́ wí lọ́wọ́ tiẹ̀?
Aago 9 ti lù.
Aago 9, 10, 11, 12, aago 1, aago 2. Ah, ó ti kọjá, ó ré kọjá, ó ré kọjá.
12.
Ó ti kọjá. Ní ọkọ mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
O ò lè kú, o ò lè kú. Wọ́n ti lé òògùn tó lò. Á lò tó wákàtí 6 lára ẹ̀. Wàá sùn dáadáa. Nígbà tí wákàtí 6 bá fi máa pé, aago 12 ti rí kọjá. Ikú ti rí ẹ kété. Ó rí ẹ kété.
Ò ní kú lágbára Ọlọ́run. Ò ní kú kankan bí kò ṣe yíyẹ lágbára Ọlọ́run. Mi ò ní fojú sunkún.
Nǹkan ò ní ọ̀ṣẹ̀.
Mi ò ní fojú sunkún ẹ.
Nǹkan ò ní ọ̀ṣẹ̀. Ayọ̀lá.
Ayọ̀lá. Máa ló ti sùn.
Ṣó sùn ni?
Ó sùn.
Ó sùn ni.
Omi, omi, omi.
Ògùn lágbára ńgbà náà. Nísìn nísìn.
Bẹ́ẹ̀ ni màá.
Ẹ ó yá, ẹ já tẹ dáadáa. Ó sùn dáadáa. Ẹ jẹ́ ká ṣe kó sùn dáadáa. Àsùn jí o. Àsùn jí. Àsùn jí.
Ẹjọ́ dẹ̀gbẹ̀. Kó ṣe báyìí.
Ayọ̀lá.
Ó ti sùn. Ó ti sùn.
Omi,
Omi, omi, omi.
Kò sí nǹkan kan.
Lágbára Ọlọ́run. Kò sí nǹkan lágbára Ọlọ́run.
Ah, ó hàrùn. Àdúpẹ́.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ìwọ máa wá go. Máa wá go, máa wá go, máa wá go.
O ṣé Àdùkẹ́.
Nǹkan ò gbọ́dọ̀ ṣe é.
Agbára Ọlọ́run.
Nǹkan ò gbọ́dọ̀ ṣe é.
Nǹkan kò ní ṣe é.
Chai! Hey! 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 Kí ló lè máa ṣẹlẹ̀ nínú ilé báyìí o?
Dákun wá, kí ni colours problems yẹ? Sọ fún mi, kí ni colours problems ẹ tó wá fẹ́ pa rẹ tó ṣe ṣáì ṣe ṣáì látà, kí ló dé?
Ìwọ ló ń sọ̀rọ̀ yẹn jáde lẹ́nu ẹ. Ìwọ ló ń béèrè irú stupid question yẹn lẹ́nu ẹ. Tó jẹ́ pé ibi lèmi àti ẹ wà táwọn èèyàn wà nínú ilé láti ara. Ibi ló dúró sí o tí one very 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 psychological person tó wọlé, another one ló wà lókè tó normal. Àwọn èèyàn wá di méjì, àwọn èèyàn dẹ̀ jókòó tí wọ́n láti ara àwọn ò bọ́lẹ̀. Àwa méjèèjì wá wà ń bíbá dẹ̀ wá very calm. Ó dẹ̀ sọ pé mo ní problem, mo wà very calm.
Ike, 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 sórí ibi tèmi ọmọ Yorùbá tèmi fi ń làákàyè ju ọ lọ́nà, Ike ò ní làákàyè rárá. Ṣé ìwọ ò mọ̀ wípé Ayọ̀ọ́lá ìbejì ni? Ìbejì láyọ̀ọ́lá. So wá rí ilé tó wà nílé lókè o, òun ni Táíwò. Ilé tó wọlé lẹ́ẹ̀kan òun ni Kẹ́hìndé. Sórí bó ṣe dé tó máàsì wọlé báyìí, tó máàsì wọlé báyìí, tí mo wò báyìí, ah, mo pé ah, Kẹ́hìndé rè kókó, ó ti ya wèrè tipẹ́ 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 tipẹ́. Ah, jẹ́ wá tó wá jẹ́ kí n bọ́ọ̀nù brain yẹn. So wá rí Táíwò tó wà lókè o, òun ló jẹ́ kí Kẹ́hìndé tó ti ya wèrè láti ọdún yìí, òun jẹ́ kó já wọlé bá wọn. Wọ́n ń bá wọn parí ìjà látàárọ̀ ni.
Òwe ijó òkú ọ̀nà mẹ́ẹ̀mẹ́ o. Èmi náà ń wò látara. Wọ́n sọ bẹ́ẹ̀ náà pé ìgbà téèyàn ti di méjì tó ti wà nínú ilé. Dájúdájú ìbejì ni wọ́n lóòótọ́ o.
Ìbejì ni wọ́n bá wọn parí ìjà látàárọ̀ ni. Ike ò ní làákàyè rárá.
Àmọ́ máa jọ wọ́n lójú kó tó parí ìjà náà tán. Máa surprise wọn.
Kí ló ṣe? Kí ló fẹ́ ṣe?
Máa dáná lẹ̀dẹ̀ wọn.
Ikechukwu tó bá ti wá dáná tán, má gbàgbé pọ́sọ̀nsì mi.
Ẹ bá ṣe máa ń ṣe àárẹ̀, máa jọ̀wọ́ náà lójú.
Ẹ bá ṣe máa ṣe. Mo jẹ́rìí ẹ.
Wo máa jọ ẹ́ lójú tó jẹ́ pé
Mo jẹ́rìí ẹ. Mọ ẹran méjì ní kò fi.
mi ò ní fún ẹ jẹ lórí burúkú.
Kò ní dáa fún ọ. Kò ní dáa fún ọ.
Oró!
Ogun bàjẹ́ lọ. Ọjọ́ gàtẹ́, ọjọ́ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró, méjì tìró. Ọmọ Ádámù kan sùn lórí, aráyé sọ pé jó ló ń jó, wọ́n ní ijó ló ń jó. Alùbàtà, alùbàtà ń darí ó ń lùlù, ọlọ́gbọ́n ló lè jó, ọlọ́gbọ́n, ọlọ́gbọ́n ló lè jó. Ọ̀rọ̀ yìí ti dàrú o, òkùnkùn yìí ta kókó, òwò, òwò ta kókó. Lọ́wẹ̀lọ́wẹ̀ là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n nìkan ló lè jó, ọlọ́gbọ́n nìkan ló lè jó. Jà lọ́mọṣẹ́ òkùnkùn tó lọ́dọ̀ òṣùpá lọ́rọ̀. Wọ́n ti dóṣùpá lọ́rọ̀. Bọ̀gún bá jẹ́ lọ, ọgbọ́n ṣì máa jẹ́ bọ̀ wá, ẹ ṣì máa jẹ́ bọ̀ wá. Ọ̀tá fàsókè yìí ló borí. Ẹ̀san, ẹ̀san akẹ́ ọ, ẹ̀san ṣì ń bọ̀ wá, ó ṣì ń bọ̀ wá. Ayé ànàmọ́láyé, ayé ànàmọ́láyé. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn, òjò kan